Ṣé pé olórí burúkú ọkùnrin ni wọ́n bọ̀bọ̀ yìí? Ṣé pé olórí burúkú ni ẹ, Táíwò? Èní ló pé one month tó ti wá sílé last. Ṣé kò tẹ̀mí àtẹ̀jọ sọ nìyẹn? No, Táíwò, ṣé kò tàjọ sọ nìyẹn? Sọ fún mi.
Arábìnrin, ṣé torí ẹ̀ náà ló fi tì mí mọ́ chair bẹ́ẹ̀ yẹn? Ṣó fẹ́ ṣe mí léṣe ni? O ò tẹ̀ ní kọ́tì rárá.
Ee, Làbúbù, mi ò bá títì ẹ wá síbí báyìí lẹ́nu, ṣó ti gbọ́? Èmi àti ọkọ mi lájọ lẹ́jọ́, so kò lọ wábì kan kó lọ jòkó sí.
Ẹ jọ̀ọ́, ta lọ́kọ ẹ? Ṣé Táíwò lọ́kọ ẹ? Wò ó, Táíwò tó ń wò yìí, ọkọ tèmi ni. Bóyá kò reverse ọ̀rọ̀ tó ń sọ yẹn padà.
Ẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ni.
Táíwò ọkọ tiẹ̀?
Bẹ́ẹ̀ni.
Táíwò, ń gbọ́ nǹkan tó ń sọ ẹ̀, ṣé lóòótọ́ ni?
And kí ló fẹ́ kó sọ? Ó fẹ́ kó sọ pé mò ń parọ́ ni, àbí kí ló fẹ́ kó sọ? Ẹ́ sórí Táíwò tó ń wò yìí, ọkọ mi ni, a fẹ́ fẹ́ra wa ni. Tó bá di November ọdún yìí, a fẹ́ ṣègbéyàwó. So èmi ni mo lè pé lọ́kọ mi, kò tọ́ sí wọn lẹ́nu.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ pé ọ̀run alákejì lẹ tìjọ máa lọ ṣe wedding yẹn.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, because òkú méjì máa bọ́ lọ́rùn lé lọ́jọ́ náà.
Ara, jọ, mo bẹ̀ nítorí Ọlọ́run, jọ, má gbé drama yẹn débi báyìí. Kí ló ń wọ́ọ̀rì ẹ̀ náà?
Wọ́n gbẹ́nu òṣì ẹ sọ̀hún. Sórí ìwọ ti àbọ̀ wá bá lọ́rọ̀ ẹ̀. Sórí ìwọ ni mo bá lẹ́jọ́ o. Sórí bàbá yìí, olórí burúkú ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́ aláyé ràdà ni. Àjọ plan ẹ̀ wípé kó wá gba ẹ̀ ni. Tó bá dẹ̀ ti gbà kan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tán, ó máa fi ẹ́ lẹ̀.
Sí, ara, ara, sí, mo bẹ̀ nítorí Ọlọ́run. Ṣé o mọ̀ pé mo ti ń bẹ̀ ẹ́ sìn? Má jẹ́ kí n bọ́ síta kí n pe àwọn estate security sí ẹ. Kí ló ń ṣe ẹ̀ náà?
Ooo, o fẹ́ pẹ́ state security sí mi? Ìgbà tẹ́mi ń bẹ̀ ẹ́ látijọ́ yìí, ṣó gbọ́? Náà ṣó gbọ́? Kí wọn náà bẹ̀ mí láti èní dọ̀là, mi ò ní gbọ́. Ìwọ ìkà ọ̀dájú ọkùnrin yìí.
Ara, so why tó ń pretend, tó act bí ẹni wípé it is all my fault? Why?
Jọ Táíwò, fault táwa ni.
Ah, ẹ káàsán o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni furniture tó wà níbí báyìí?
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni furniture tó wà níbí.
Mo fẹ́ build irú TV console. Ẹ wò.
Ok.
Irú ẹ̀ bó ṣe rí nìyẹn.
Ah, kò sí irú TV console tèmi ò lè build because company ni mò ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tó di pé èmi náà wá sí bíbá, so mo mọ àpàdé àti àlùdé iṣẹ́ yìí.
Tẹ́ bá jẹ́ bẹ́ẹ̀, ṣe lè tẹ̀lé mi lọ wo wall tẹ́ fẹ́ ṣe sí, kẹ́ lè measure ẹ̀?
Ah, kò dẹ̀ wá sí anybody ní ṣọ́ọ̀bù o. Ok, side bo lọ́dọ̀ yín?
Greenland Estate tó wà ń bẹ̀ yẹn, ọ̀dọ̀ mi ni.
Ok, Greenland Estate kan náà.
Bẹ́ẹ̀ni.
Ah, kò dẹ̀ wá jìnnà o. Ok, ẹ jẹ́ ká lọ.
Ok, mọ́tò mi wà ń bẹ̀ yẹn.
Ok, ẹ gbé mọ́tò wá.
Bẹ́ẹ̀ni.
Ok.
Alẹ́ ọyọ́ kan péré kì í ṣe ọkàn péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan.
Wá bí, wá bí, wá bí. Ibo lè rò bí òun lọ ná? Ẹ Táíwò, ibo lè rò bí òun lọ? So o tún fẹ́ jáde láàárọ̀ yóò tún ní fi owó oúnjẹ lẹ̀ fún mi àbí? Láíláí kò jọ.
Ara, lórí tó ń ṣe báyìí ẹ, ṣé tí n bá ní owó mi kì í fún ẹ lówó oúnjẹ ni? Wáyé tó wá ń jẹ́ kó máa dàbí pé fault mi ni?
Wòó, fault ẹ̀ kọ́. Ṣé fault tèmi wá ni? Ṣé fault tèmi wá ni, Táíwò? Wàá bọ́ta nínú ilé láàárọ̀, o ò ní fi owó oúnjẹ sílẹ̀. Jọ, kí ló expect kí n máa jẹ ẹ́?
Ara, ṣé mo ṣáà ti ní kó yá mi nínú owó ọjà ẹ? Tí má ti rí owó, má dá padà fún ẹ.
Ẹ̀ẹ́, ṣé dídìrín ló pè mí ni? Ìwọ ń pa owó títí ẹ̀, ò ń tọ́jú ẹ̀. Ìwọ bá change díẹ̀ tí mo rí ní ìdìpọ̀ mọ́ mi, o expect kí n fi máa dáná fún ẹ? Táíwò, ṣé dídìrín ló pè mí ni?
Ara, dédé tó ń ṣe bíi pé big deal ni. Aṣáára obìnrin tó ń ṣe bẹ́ẹ̀ fọkọ wọn, tó yẹ pé tí kò bá ti sówó lọ́wọ́ ọkọ, ọ máa help ẹ̀, then tọkọ yẹn bá ti lówó padà, ó dẹ̀ máa ṣe fún wọn. Why you not even supportive? Eh?
Hey, ara, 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 oh Jesus! Ẹ kí ni mo wá dé ọ̀dọ̀ bọ̀bọ̀ olórí burúkú yìí, for crying out loud? Ṣé ìfẹ́ náà ló wá bójú mi dé gbogbo level yìí báyìí? Ẹ Táíwò, ṣé oògùn ló fi fẹ́ mi ni? 'Cause mi ò understand.
Ara, ṣé oògùn lèmi fi fẹ́? Ara, stop, stop being dramatic. Ah ah, kí ló ń ṣe ẹ́ náà? Ah, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ nulẹ̀ bẹ́ẹ̀ bí ọmọlúwàbí náà, mo á bọ́ síta, òun pariwo lé mi lórí. Ṣé ó make sense sí ẹ? Tí má ti dé shop títí 12 o'clock, ìwọ̀nba change díẹ̀ tí n bá rí, ó dáa, máa send ẹ̀ sí ẹ. Ìyẹn tún kọ́.
Ooo, bó ṣe send tàná àbí? Ìwọ wá bọ́ síta nílé kó má fún mi lówó oúnjẹ. No, bọ́ síta níbi bẹ̀yẹn kí n máa.
Ara, ara, jọ nítorí Ọlọ́run, ara, má fa èṣù lẹ́sẹ̀ láàárọ̀ yìí o. Jẹ́ kí n máa lọ bí iṣẹ́ mi, má fa èṣù lẹ́sẹ̀.
Ṣòrí tó bá bọ́ síta nínú ilé yìí láàárọ̀ yìí láì fi owó oúnjẹ sílẹ̀, mo fẹ́ mọ nǹkan tó fà á.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ibo ló rò bí òun?
Ara. Ara, ó yá aṣọ mọ́ mi lọ́rùn.
Ẹ̀hẹ́, ṣo fẹ́ nà mí?
Ara, ó yá aṣọ mọ́ mi lọ́rùn.
Ọmọ ajáde ní gbogbo ìgbà, ò ní fi owó oúnjẹ lẹ̀ fún mi. Ṣo fẹ́ mi fún yà ni? Ẹ́ o ò lè jáde níbí báyìí lẹ́nu láì fowó oúnjẹ lẹ̀ fún mi, èmi àti ẹni láàárọ̀ yìí.
Alẹ́ ọjọ́ kan péré, yeah, kì í ṣe ọkàn péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó.
Wow, this is lovely. Uncle, ẹ mọ ṣe ń ṣe gan-an. Ah, exactly what I showed you in the picture. Wow, this is beautiful.
Àǹtí, mo ti sọ fún yín tẹ́lẹ̀, iyọ̀ kí n yinra ẹ̀ lọ́bẹ̀ ni. Iṣẹ́ ríṣẹ́ yìí, iṣẹ́ tí mo kọ́ tí mo mọ̀ ni, mo mọṣẹ́ ìtàn pátápátá ni.
Ẹ parọ́, ẹ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. I'm so happy. I love this. I love this.
Àǹtí, ṣe rí, mo really appreciate pé like ẹ.
Ẹ má pè mí ní àǹtí mọ́, ọmọ kékeré ara mi. Bọ́lá Tító lórúkọ mi, and you can call me Tito for short.
Ẹ má bínú, mi ò rò pé yẹn lè possible because kò sí bí alágbàro ṣe nágbára tó, ẹni tó gbé oko fún ro lọ̀gá ẹ̀. Ẹ̀yin lẹ́ ń fún mi lóúnjẹ tí mò ń jẹ, kò ní léyìí sì fún mi láti máa la orúkọ ọmọ yín. Ẹ má bínú, mo ti wà òkè pẹ̀lú àǹtí yẹn, ẹ jọ̀ọ́.
Mo ní kí ẹ má pè mí ní àǹtí mọ́, Tító lórúkọ mi. Èmi ò like nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o. Ọmọ ọdún mélòó ni mí tẹ́ fi sọ pé ẹ lè pè mí lórúkọ? Mi ò like ẹ o.
Ẹ má bínú má, oh, sorry, má bínú Tító.
Ìwọ náà rèé, bí o ṣe pè mí Tító ń sìn, ara mi ṣẹ̀ wá calm. Ah, kí lórúkọ yẹn náà? Ìwọ ni mò ń bá wí, orúkọ ẹ.
Ẹ lè pè mí ní Táíwò.
Kí ló ń ṣe ẹ́? Mo ti pé kó má máa pè mí ní àǹtí mọ́. Ẹ́ Tító lórúkọ mi.
Ok, má bínú Tító, Táíwò lórúkọ mi.
Wow, ìwọ Táíwò, èmi Tító. Báwo ló ṣe rí sí? Tí àǹtí. Tí àǹtí.
Àǹtí, ẹ jọ̀ọ́, iṣẹ́ tí mo wá ṣe ni mo gbájúmọ́. Mi ò ní interest sí àwọn nǹkan tẹ́ ń sọ yẹn.
Má ṣe gbàgbé bí ẹ ṣe ń bá bọ̀. Ó jọ̀ọ́. Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wálé. Ó jọ̀ọ́.
Báwo ni ọmọge?
Ẹ káàsán.
Ṣé pọ̀nmọ́ ẹ̀ soft?
Pọ̀nmọ́ dídín tí mò ń ta ó soft.
Really?
Yes sir.
Èló wá ní àwọn pọ̀nmọ́ ẹ̀ o?
100 100 naira ni sir.
Ṣé pọ̀nmọ́ tó wà nùkẹ́ ẹ̀ yìí, ṣé ó tó 20 pieces?
Ẹ jẹ́ kí n check ẹ bí ó. Ah, ó pé 20, kódà ó lé.
Ìwọ má worry, màá ra ẹyọ kọ̀ọ̀kan ní ọwọ́ ẹ̀ ní 1,000.
Ẹ́ pọ̀nmọ́ tí mò ń tà ní 100 100 naira ẹyọ kan. Ẹ fẹ́ rà ní 1,000. But why?
Pọ̀nmọ́ tí mo sì máa jẹ lọ́dọ̀ ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí pọ̀nmọ́ díndín.
Pọ̀nmọ́ tẹ máa jẹ lọ́dọ̀ mi ó pọ̀. Èmi ò ta pọ̀nmọ́ mi yàtọ̀ sí pọ̀nmọ́ dídín tí mò ń ta yìí. Mi ò mọ pọ̀nmọ́ tẹ sì máa jẹ tó pọ̀.
Má worry, Fún mi ní nọ́mbà ẹ̀ so that anytime tí n bá ti wá sádùúgbò, màá lè máa ra pọ̀ mọ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Ok o. Nọ́mbà mi ni.
Ṣé irú fóònù tó ń lò rèé ni? Ah, ìwọ fine girl báyìí. Eléyìí ò fit ẹ̀. Má worry, a máa bẹ́ẹ̀ get ẹ̀ kan. Má bínú.
Ẹ sà, pọ̀nmọ́ 20 tẹ́ fẹ́ rà yẹn kò lè gba nylon tí mò ń lò, 'cause àwọn nylon kékeré yẹn ni mò ń lò. Mi ò wá mọ̀ bí ẹ lè sún mi síwájú kí n bá yín get take away kí n lè bá yín pack ẹ̀.
Well, ok, kò burú. Wá wọlé.
Alẹ́ ọyọ́ kan péré, yeah, kì í ṣe ọyọ́ kan péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré.
Sórí Ọlọ́run ju ẹ. Tó bá jẹ́ pé o ṣe mistake, o lọ larí mọ́ ni, tiẹ̀ bá ẹ nìyẹn. Ṣé o máa ọmọ yẹn ni? Àwọn ọmọ tó jẹ́ wípé ibi tó ń gbé lásán, estate ni, estate tó fine. Tó bá débẹ̀, wọ́n ta gbogbo inú estate yẹn lọ ni. Ilé tó wà ń bẹ̀, over ₦500 million ló ń ta lé kọ̀ọ̀kan. Rent wọn lásán lọ́dún kan is over ₦2.5 million. Ó ní wọ́n ló fẹ́ lọ́ máa gbé gẹ̀ẹ́sì.
Ọmọ ajẹ́pọ̀ lọ́n yọ mí nìyẹn o, because èmi kan ti ọkọ fẹ́ ní kí n gbé súnmọ́ padà. Àsọmọgbọ́n, ṣé obìnrin máa gbé gbogbo nǹkan bẹ́ẹ̀ súnmọ́ yànyàn náà ní gbé súnmọ́ padà ni? Mo kàn wá pera mi padà pé, wá ọ̀gbẹ́ni, ṣé kò ń ṣe trap lélẹ̀ ṣá?
Ọ̀rọ̀ ẹ máa ń pa mí lẹ́rìn at times, Taiwo. Let me tell you, ṣé o rí nǹkan tí ọmọ yẹn ń ṣe fún ẹ, kò ń ṣe trap, format ni. And then torí àwọn ọmọ tó fine bẹ́ẹ̀ yẹn tọ́lá ń gbé nírú estate tó make sense tó bẹ́ẹ̀ yẹn, aristo ló ń ṣe, aristo ni. Now ó ní ó fẹ́ bá a ṣiṣẹ́, ó fún ẹ ní 450,000. Ó dẹ̀ sì mọ̀ nínú ara ẹ̀ pé another balance 150,000 wà tó sì máa fún ẹ. Èmi wò pé ọmọ yẹn, àwọn ọmọ ọlọ́jà ni, ó ń try, ó fẹ́ tara ẹ̀ fún ẹni. So ó wò pé, ok, bọ̀bọ̀ yìí o, tí n bá polówó ọjà fún un, bóyá àwọn gan lè rà. Nǹkan tèmi rò pé ó ṣe nìyẹn. Let me tell you, tó bá jẹ́ lọ larí mọ́ ni, owó ẹ lọ nìyẹn o, ó ti yẹ.
Tó bá wá jẹ́ yẹn ni, kọ́bọ̀ ṣíṣì, I mean ṣíṣì tó ń dán kò lè rí, because bó ṣe wà yẹn, mi á gba balance mi lọ́wọ́ ẹ̀, á pé pérépéré.
Mo jẹ́rìí ẹ̀. O ò fowó ṣeré rí, o ò fowó ṣeré rí. Ẹ̀rí pa mí.
Ẹmùkí, ọmọ yẹn ló ń pè yìí o.
Ah, òun ló ń pè ẹ́?
Òun ló ń pè mí.
Wow, gbé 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 náà. Customer ẹni.
Hello aunty, ẹ káàsán.
Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Mo ti ní pé kẹ́ má pè mí ní àǹtí mọ́, Tító lórúkọ mi.
Má bínú, Tító.
Ó wà lára yín. Mo ní kí n béèrè wípé ṣé ìrọ̀lẹ́ yìí lẹ̀ ń bọ̀ ni àbí àárọ̀ ọ̀la?
Ó máa tó àárọ̀ ọ̀la because àwọn hinges tí mo fẹ́ lò fún àwọn drawer yẹn, Èkó ni mo ti máa lọ rà á, so mi dẹ̀ nílé meet up mọ́lé ni, so ó máa tó àárọ̀ ọ̀la.
Alright, kò sí wàhálà. Mo kàn fẹ́ mọ movement yìí ni. Kó má lọ jẹ́ wípé time tí mo fẹ́ jáde lẹ máa fẹ́ wá.
Alright, àárọ̀ ọ̀la ni mò ń bọ̀ wá ṣe lágbára Ọlọ́run, kò ní jọ àárọ̀ ọ̀la lọ.
Alright, ẹ bá mi send account number yín kí n forward the balance yín. Ẹ má worry, màá bá yín add 50K kún transport yín.
Ẹmùkí, ọmọ tó wọ́n yìí sọ ni olóhùn máa fún mi ní ₦50,000 extra.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi ni?
Ẹ ló mà ó pẹ̀lẹ́, ẹ ló ti tó.
Alright, ẹ bá mi send ẹ̀.
Ok, alright, màá send ẹ̀ sí yín, màá send ẹ̀ sí ẹ.
Kwàsó, Another 50,000.
Dúró dúró, MK, ṣé mò ń lálàá ni?
No, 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 jẹ́ kí n ja ilé kan náà. Ó lálàá wèrè, wake up.
Ó dé. Now ó máa san balance 150,000, ó tún máa fún mi ní extra 50,000.
Ọmọ, wait, ṣé kìí ṣe pé o ní bàbá kan tó fún ẹ ní ọṣẹ? 'Cause I don't understand.
Èmi náà ò mọ̀ o. Ibi iṣẹ́ mi ló ti wá bá mi pé kí wọ́n á bóun ṣe TV console. Àtijọ́ yẹn náà ló dẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo ilé.
Ọmọ, ó dà pé wàá fi plug ẹ hàn mí. Then let me advise you, ṣòro ọmọ yìí ò ní fi ṣeré o. Ẹja ńlá làwọn ẹgbẹ́ wàláì tàláì. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, let me tell you something. As it is now, you see that 50,000 extra ni, which you know. So that 50,000, kí ló máa fi ₦10,000 tiẹ̀ ṣe?
Màá fi lọ rògùn eku, màá wá fi pa ẹ́ dànù, because me understand. Èmi lọ fún lówó, ìwọ fẹ́ gba 40,000, kémi yọ 10,000. Bó ṣe ń ṣe nìyẹn. Ó tiẹ̀ da.
Wait, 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 bọ̀bọ̀, kò tí ì le tó yẹn.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ṣe ẹ̀ka wọn sódò ni, ó ṣe ń gbẹ́ja jáde. Jẹ́ kémi kàn rọra gba bóyá 40K yẹn, kí wọ́n kó dẹ̀ mú ₦10,000, kémi dẹ̀ gbójú.
So 150 tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ṣòro pé mi mo fẹ́ nù mi ní ra materials.
Èmi àti
Ọ̀gbẹ́ni, ìkan tèmi máa sọ fún ẹ, máa fún ẹ ₦2,000, kó má dà ń pè mí náà dájú pa. So ó ṣe máa jẹ́ mi.
Bọ̀bọ̀ yìí
Aláti 200,000 ó ti ṣọwọ́.
Bọ̀bọ̀ mi, wà wà wà, máa tí ì lọ àgínú ṣe ibo ló ń lọ sìn? Ó mọ nǹkan tó máa ṣe, ó mọ nǹkan tó máa ṣe. Sórí èmi ti ń dá tó mi already bí n ṣe wà yìí. Ṣó ti yẹ mo ní láti máa sọ èkó bí ṣe ọmọ.
Lórí owó olówó.
Owó tí ẹ wò tèmi ni wọn tọrẹ mi bá jọba, èmi ọ̀rẹ́ ọba, ọba náà ni mí náà. Wá gbé mi lọ jàmàlà, ọ̀rẹ́ mi. Ó ti yẹ, jẹ́ ká lọ jàmàlà.
Ká lọ jàmàlà.
Jẹ́ ká lọ jàmàlà, má jòkúnfe méjì, má dé jàmàlà mẹ́ta sí i. I'm okay with that.
Ó dẹ̀ ní gba, ó dẹ̀ ní gba kọ́bọ̀, ó ní gba kọ́bọ̀.
Wá, ìyẹn ò dówó mi lọ́wọ́ aláyé o, ìyẹn ò dówó mi lọ́wọ́.
Jẹ́ ká lọ jàmàlà, jẹ́ ká lọ jàmàlà.
Ṣó ti yẹ? Jẹ́ ká lọ jàmàlà lọ́wọ́ kan mẹ́ẹ̀. That's beautiful thing. I love when money coming. One thing about life. God bless you. Sori ò ní kú sí o.
Wàá bá mi lọ́nà.
Ọ̀rẹ́ mi, lágbára Ọlọ́run ò ní kú. Ò ní nù. Wàhálà ìwà jàmàlà parí ni. Ọlọ́run.
Alẹ́ ọjọ́ kan péré, yeah, kì í ṣe ẹyọ kan péré.
Àlàbí ọjọ́ yẹn máa rí o, Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ padà. Ẹni tá a bá ṣe àjẹ́ ẹ̀dọ́ adé.
Ọkọ mi, oúnjẹ yín rè. Ẹ dìde kẹ́ jẹun.
Oríṣiríṣi ara. Ó gbé oúnjẹ, ó kúnlẹ̀, ó fi gbé fún mi, ó tún wá ń sọ pé oúnjẹ yín rèé. Obìnrin, obìnrin.
Kí ló ṣẹlẹ̀? Kí lobìnrin ṣe?
Ha! Obìnrin àtowó báyìí. Ṣebí torí owó tí mo fún ẹ lánàá ló fà tó fi ń pọ́n mi lélẹ̀ ni? Ṣé bó ṣe ń gbóúnjẹ fún mi tẹ́lẹ̀ ni?
Wọ́n ló mọ̀. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń kúnlẹ̀ gbóúnjẹ fún ẹ? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń pọ́n ẹ lé ni?
Ah, ó tọ́ ni, ò parọ́. Ó ṣe máa pọ́n mi lé tó bá ti dọ́wọ́ mi. Tẹnu mi bá dẹ̀ tún ti gbẹ, ó ṣe máa fi mí ṣẹlẹ́yà náà. Sábà ń gbómi ìṣanwọ́ wá.
Ẹhẹ́n, ọkọ mi. O rántí aṣọ mọ́ríyá tí mo sọ fún yín?
Aṣọ wo laṣọ mọ́ríyá?
Tó fẹ́ fi ṣe freedom ni.
Ah, ẹ kí ló ṣe?
Ṣé wàá rà fún mi?
Ara fún mi náà. Tí kẹ́rìn yẹn ti ń pọ̀ tó ti ń pọ̀, mo ti mọ̀ pé bílíǹ fẹ́ tẹ̀lé.
Ìyẹn lè jàre, ṣó máa rà fún mi?
Ó ro àmàlà pẹ̀lú bàbá ọbẹ̀, ó gbé wá fún mi, ó dẹ̀ fi bílíǹ tẹ̀lé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Anyway, kò sọ̀rọ̀. 40,000 mo ṣáà fún ẹ lánàá. Lọ yọnú ẹ kò fi raṣọ freedom mọ́ríyá.
Ah ah. Ṣé bó sọ fún mi pé kí n fi róúnjẹ sílẹ̀ ni?
Ẹ̀hẹ́n.
Mo dẹ̀ ti rà á, kò sówó kankan lọ́wọ́ mi mọ́.
So gbogbo 40,000 tí mo fún ẹ lánàá ló ti fi róúnjẹ sílé wa?
Gbogbo ẹ̀ ni o, gbogbo ẹ̀ mo fi rà á.
Èló wà láṣọ ọ̀hún?
Kó dẹ̀ máa wò ó, ₦25,000 péré ni.
₦25,000 ló pè ní péré?
Bẹ́ẹ̀ ni náà, kò wọ́n.
₦25,000 ní péré, ẹ lọ rà fún rẹ̀ ńgbà náà.
Ah ah, ọkọ mi.
Ah.
₦25,000 ni, kò dé rà fún mi.
₦25,000 ló ń pè ní péré tẹ́lẹ̀. Ah. Owó yẹn máa affect mi tí n bá fún ẹ o, because ó ní àwọn nǹkan tí mo fẹ́ fi owó ṣe lásìkò yìí. Ah.
Dẹjọ́.
Ó dáa, mo ti gbọ́, màá rà fún ẹ.
Ah, ó ṣé ọkọ mi. Ọlọ́run máa bá mi máa pèsè fún ẹ.
Ó dáa, mo ti gbọ́.
Ah ah, ṣé ò ní ṣàmì ni?
Ok, mo ti gbọ́ o, àmì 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 àmì.
Jẹ́ kí bẹ́ẹ̀ lọ gbómi ṣan wá.
Oríṣiríṣi obìnrin àtowó.
Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wálé. Ó jọ̀ọ́. Má ṣe gbàgbé. Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀.
Ah, máa wo bọ̀bọ́ yìí ṣá. Máa wo bó ṣe ń dé screen yẹn tagbára tagbára. Oh my God. Bọ̀bọ́ yìí máa bad gan-an. Tó bá máa ṣe tibítibí náà báyìí. Ah, tagbára tagbára ló máa jẹ́ yìí o. Àbí ṣé kí n try luck mi? Jẹ́ kí n fẹsẹ̀ kan bí wọ́n lè gbàbẹ̀. Ah, Ọlọ́run má jẹ́ kí n tẹ́ pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe yìí o. Okay, let me try my luck.
Tító, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ sí shop.
Ó ti lọ kẹ̀. Mo máa ń dáná lọ́wọ́. In fact, mo dẹ̀ ń ṣe tiẹ̀ mọ́.
Ah, ó ní bínú ni o, Bọ́lá Tító. Mi ò ní lè dúró jẹ, customer ń dúró dè mí shop.
Kí ló ń ṣe ẹ́? Ibo ló ń kánjú lọ? Ṣé o rántí ọjọ́ tó wá tí mo sọ fún ẹ pé iṣẹ́ tó máa bá mi ṣe ṣì pọ̀? Now, ẹyọ kan péré ló ti ṣe nínú ẹ̀, ó dẹ̀ sọ pé ó fẹ́ máa lọ. Ẹ́, kí ló máa ń ṣe ẹ́ náà?
Tító, stop ẹ. Kí ló ń try àti máa ṣe yẹn? Now, let me tell you, mo ti ní ìyàwó ńlé. Èmi àti ìyàwó mi á dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. If at all gan, tí má tiẹ̀ máa gbà láti ṣerú nǹkan báyìí, ẹ̀rí ọkàn ò ní jẹ́ ń gbádùn because mi ò lè cheat lórí ìyàwó mi. Now, ìwọ náà fi rẹ sí pé ìyàwó mi now. Tó bá jẹ́wọ́ ni ìyàwó mi, ṣé inú ẹ̀ máa dùn tí máa cheat lé ẹ lórí ni?
Wo, fi ẹ́ lẹ̀ jàre, a dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, ó ń pariwo ìyàwó, ìyàwó, ìyàwó. Ṣó mọ nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
Ah, kí ló mean by nǹkan tí ìyàwó mi ṣe lọ́wọ́ báyìí? Mi ò understand statement yẹn.
Bóyá ọkùnrin wà lórí ẹ̀ tó ń bá sùn, ṣó mọ ni?
Tító, mi ò lè gbárù nǹkan bẹ́yẹn. Báwo ló ṣe máa sọ̀rọ̀ statement yẹn sí ìyàwó mi? I don't like it. O ṣe máa sọ fún mi pé ọkùnrin kan wà lórí ìyàwó mi. Mi ò fi ìyàwó mi báyọ̀ ṣeré o. Excuse me.
Táíwò, tó bá tẹ̀lé gba kájọ ṣe one night stand, máa fún ẹ ní 1 million. ₦1 million. Irú ọkùnrin wo leléyìí báyìí? Ah, Ọlọ́run má jẹ́ ká bí dìdìrín lọ́mọ o. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ. Ah, oúnjẹ tí mò ń sè máa rùn.
Ìfẹ́ dára púpọ̀. Oh, oh, ìfẹ́ dùn ó
Ara Olúwa, orúkọ ẹ̀ ń rò ẹ́ gan o.
Chief, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí àwọn àràkàrà kan wà lọ́wọ́ ẹ. Honestly, àfi bí ẹni pé o ti mọ̀ tẹ́lẹ̀ ni.
Wọn kí ni ẹ̀?
Mo ní surprise fún ẹ.
Surprise? Really?
Because àwọn eré tó bá mi ṣe lénìí, ah, ó kọjá bẹ́ẹ̀.
Chief, ẹ̀yẹn fi yẹn lẹ̀ jàre. Kí ni surprise tẹ́ ní fún mi?
Ìwọ ṣí safe tó wà níwájú ẹ yẹn, wàá rí nylon bẹ̀, kó o tú wò, kó o wo nǹkan tó wà ń bẹ̀.
Chief, kí ló wà nínú nylon náà?
Ìwọ ṣáà tú wò.
Okay. Ah! Chief, iPhone leléyìí. Ṣé mi mo ní?
Tiẹ̀ ni.
Chief, ẹ ra iPhone fún mi. But Chief, ṣọ́kọ mi ò ní béèrè ibi tí mo ti rí fóònù yìí báyìí?
Ah, ara ṣèbóbìnrin ni ẹ, wàá wá nǹkan tó máa sọ fún náà ni. Ah, ah, ara abófẹ́ ni.
Ah, Chief, èmi fẹ́ o.
Ara, jẹ́ wá máa lọ.
Okay.
Mo ní appointment the next one hour.
Okay, baby. Thank you for the phone. Dàbọ̀. Okay.
Má worry ara, mo ṣe máa ṣe a lot of things fún ẹ.
Okay. Okay, baby.
Just be a good girl.
All right. Mo ti gbọ́. Get take care.
All right, take care.
Okay, baby.
Ara, tó bá ti tan fóònù yẹn, èmi ni kó kọ́kọ́ fi pè o.
Chief, Chief, mo ti gbọ́. Ẹ̀yin náà ni màá kọ́kọ́ pè. Ṣé gbọ́? Ẹ take
All right, take care. Bye. Love you.
Alẹ́ ọyọ́ kan péré, kì í ṣe ọkàn péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré.
Ara, ó ṣàrántí lady tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ní pé ó ń gbé nínú Greenland Estate?
Ṣé èyí tó bá lọ ṣe, tó bá lọ kọ́ hanger?
No, ìyẹn kọ́. Eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ bá ṣiṣẹ́ last, tí mo ní mo bá lọ ṣe TV console.
Oh, ṣé tí wàá sanwó ni?
Kí ló tẹ̀ máa ń ṣèwọ pẹ̀lú owó, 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 gbogbo ẹ̀ náà lówó? Ah, kí ló dé gan?
Má bínú, ọkọ mi.
Owó ẹlẹ́ẹ̀kẹlò ṣó fẹ́ sanwó pa ní ó ti sanwó tẹ́lẹ̀ náà.
Má bínú, ọkọ mi, kí ló wá ṣẹlẹ̀?
Ah, máa ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ owó, owó bí a kò tẹ̀ wá lọ fi mí ṣoògùn owó gan.
Ṣó wàá lè tó yẹn?
Ah, ká tó sọ̀rọ̀ lọ báyìí owó, ká tó sọ ilé bọ̀ owó.
Má bínú náà.
Èèyàn tẹ̀ máa ń fẹ̀sọ̀ wá wó ni. Ó jẹ́ mọ̀ pé nígbà tí mo lọ sí apartment ọmọ yẹn, tí mo lọ bá complete ẹsẹ̀ shelf tí mo fẹ́ ṣe, mo kàn ṣáà wà ń bẹ̀, mò ń kọ́ nǹkan tí mo ń kan lọ as usual. Mo kọ̀ rẹ́ni náà tó wá sẹ́yìn mi. Ibi tí mo bẹ̀rẹ̀ sí tí mo ti ń kan ẹsẹ̀ chair yẹn, mo kọ̀ rí tó kọ̀ fẹsẹ̀ lọ̀ mí látẹ̀yìn báyìí. Mo ti kọ́kọ́ rò pé jò ní, mo ti kọ́kọ́ fẹ́ sá lọ. Àṣé lady yìí ni, òun ló fẹsẹ̀ ń lọ̀ mí látẹ̀yìn.
Ẹ̀ẹ́.
Ọmọ ojú èmi náà lójú o. So ara, to cut the long story short, ọmọ iṣẹ́ àpadà jẹ́ kó yé mi pé ẹ òun like mi, òun fẹ́ kájọ máa ní nǹkan pọ̀.
Ẹ̀ẹ́. Really?
Ah, bó ṣe rí mo yẹn sọ fún yẹn, wàláì, àyà mi gan, àyà mi tiẹ̀ já. Mo rò pé ṣé lè fẹ́ dẹ trap lẹ̀ fún mi ni àbí kí ni gbogbo ilé báyìí.
Jọ, kí ni o wá sọ fún?
Ah ah, kí ló expect kí n sọ fún? Ah, mo jẹ́ kó yé pé mo ti níyàwó ńlé, mo lè ṣe náà ni, àbí?
Kí ló wá sọ?
Ah, Kò gbá o, ó sì ń pressure mi náà ni o. Ó ní rọ́ṣẹ̀ pé ẹbí mo níyàwó lé yẹn yẹn ò stop èmi àtòun láti jọ máa wà kìíní kan. Mo ṣáà change ẹ̀ fún pé láyé ẹ̀ kó má bàa máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Sórí tí máa rìn síwájú báyìí lásán, mo kàn gbọ́ voice yẹn tó wà ní. Òun ló ń sọ̀rọ̀ o. Ó ní ẹ tí n bá máa pass one night pẹ̀lú òun, pé alẹ́ ọjọ́ kan pẹ̀lú òun báyìí, ₦1 million ni.
Ẹ́, tún sọ, tún sọ, jẹ́ kí n gbọ́, mi ò gbọ́ nǹkan tó sọ dáadáa. Tún sọ, Táíwò.
Ara o gbọ́ nǹkan tí mo sọ. Ọmọ yìí jẹ́ kó máa yé mi pé tí má kọ́ lè pass one night pẹ̀lú òun, òun máa fún mi ní ₦1 million immediately.
Ah ah, irú rubbish wo ni?
Ah, mi mọ̀ pé ọ náà máa sọ bẹ́ẹ̀ o. Ah, mi tiẹ̀ wá rírú ẹ̀ rí. Bí amúdẹ̀ wá sọ fún pé mo ń ṣe hook up ọkùnrin ni o, ló ń jẹ́ kó máa fi irú nonsense yẹn lọ mi. O ti gbéṣẹ́ fọ́níṣọ̀ fún mi, mo ti wá, mo ti ṣiṣẹ́ tó yẹ kí n ṣe fún ẹ, ó dẹ̀ ti fún mi balance. Ṣèbó yẹ ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni? Ó dẹ̀ fẹ́ di ọrùn ṣùlàpàrọ̀ ń kú sí àdónà.
But babe, ṣé wò rò pé nice offer ni ṣá?
Ara mi ò understand o. Ṣé ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ ń sọ lòun reply sí àbọ̀rọ̀ mi?
Èmi rò pé kò lọ ṣe o.
Ṣé kí ni?
Kọ́ tá à ń sọ yìí náà nìyà.
Tí wàá ti ta ní jọ ń sọ. So kí n lọ ṣe, kí n lọ ṣe tó ń sọ yẹn sí, ó túmọ̀ sí pé kí n lọ bá ti tó, kí n ṣe kan tó ní kí n wá ṣe.
Babe, ṣebí alẹ́ ọjọ́ kan péré ni. Kò ń ṣe 2 days, kò ń ṣe one week na. In fact, kò ń ṣe one month. So kí ló wà ń bẹ̀? Lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, kó gba 1 million jàre.
Kí n lọ ṣe nǹkan tí máa ṣe, kí n gba 1 million. Dúró náà, jọ sọ fún mi, ara, ṣé wọ́n ṣépè owó fún ẹ ni? Kí ni problem ẹ? No, sọ fún mi, kí ló ń ṣe ẹ́? Ṣé wọ́n ṣépè owó fún ẹ ni? Ah, ẹ máa gbà mí kẹ̀. Nítorí owó, òun lé ọkọ ẹ̀ síta kó lọ bá obìnrin míì ní àjọṣepọ̀. Ara, sọ fún mi, like, I don't get it. Jẹ́ kó yé mi, sọ fún mi straight, kí ló ń ṣe ẹ́?
Táíwò, à ń kí answer, ó dẹ̀ ń sọ pé o ò mẹ́ni tó kú. Ṣé mo iye wardrobe tó máa kọ̀kọ́ tó rí 1 million? No, sọ fún mi. Èèyàn kan ní kó wá gba 1 million for just one night, tó kàn máa tíbọ̀, tó máa yọ, ó dẹ̀ wá ń bíbà, ó ń ṣe bí kinní. Kí ló wà ń bẹ̀?
Oh, so ò ń sọ fún mi sìn pé iṣẹ́ ọwọ́ mi ò tó mi jẹ mọ́ nìyẹn? No, jẹ́ kí n get it clear now. Ara, kí ló ń ṣe ẹ̀ náà? Jẹ́ kí n get it clear. Ó sọ fún mi pé kí n lọ bá, kí n lọ ṣe nítorí ₦1 million. So iṣẹ́ ọwọ́ mi ò tó mi jẹ mọ́. Ó sọ fún mi pé how many wardrobe ni máa kàn kó tó di pé mo rí ₦1 million. Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn?
Táíwò, tiwọ náà ni mò ń ṣe.
Tí tèmi ló ń ṣe?
Yes, kò try àti understand nǹkan tí mo
I think you should even be proud of me pé mo wá sọ fún ẹ pé mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó wá ń sọ, ó jẹ́ kí n máa feel like pọ́ dẹ̀ ní mi. Dúró náà, ara, sọ fún mi, irú impression wo ló fẹ́ kí n máa ní sí ẹ? Oh, so tó bá jẹ́ wọ́n lórí irú offer yẹn against me, so wàá gbà láti ṣe láìrò pẹ́ méjì, àbí nǹkan tó sọ kọ́ nìyẹn?
Táíwò, Táíwò, tiẹ̀ náà ni mò ń ṣe o. Ànàná tó máa fi padà wálé ló mú wálé. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yèmí ló yẹ kí n máa bínú. Mi ò bínú náà. Ó yẹ kínú ẹ̀ máa dùn pé ó ní understanding wife now. Nǹkan tó máa lọ ṣe, tó máa lọ gba owó wá.
Jọjọjọjọjọ, understanding wife ò ṣe ẹ wo. Understanding wife ò ṣe ẹ wo. Ṣé irú ibi táwọn ẹgbẹ́ máa ní understanding sí nìyẹn? Kọ́kọ́ ẹ bọ́sítà kó lọ ṣe hook up nítorí ₦1 million. Sórí pé ò lójútì, owó tó nífẹ̀ẹ́ sí òun ló sì máa bá yí ẹ jẹ́ gbẹ̀yìn.
Táíwò, yẹn ò kí ń ṣe hook up. Òun ló like ẹ̀ náà. Moreover, nǹkan tó fẹ́ ṣe kò ṣe pé o fẹ́ pẹ́ ń bẹ̀, o máa kọ̀ ṣe, o máa kówó wálé padà. Ẹ́ Wo bí tá à ń gbé náà, Táíwò.
Ọlọ́run o.
O máa lọ ṣe ni o. O máa lọ ṣe ni o. Tó o bá ṣe eléyìí, kò ní gbèmí àti ẹ̀. O máa lọ ṣe ni o, ò ní choice o.
Ṣé ìyàwó ni wọ̀ yìí àbí sunwó ná? Tó bá jẹ́ pé obìnrin gidi ni ẹ́ tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò ní lajú ẹ̀ sílẹ̀ kó wo ọkọ ẹ̀ kó lọ bá obìnrin míì ní àjọṣepọ̀ ńta. Ó nífẹ̀ẹ́ mi rárá, èyí ni mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi.
Torí pé ọ̀dẹ̀ ni ẹ́, torí pé òpònú ni ẹ́. Ẹ Táíwò, ṣé tèmi ò bá nífẹ̀ẹ́, ṣé mo máa bẹ́ẹ̀ gbé inú bíbá náà? Wo bí tá à ń gbé náà. Ṣé mo iye àwọn olówó tó ń tòsí mi ta tí mi ò dá wọn lóhùn torí pé mo nífẹ̀ẹ́ ẹ, Táíwò?
Kí ló ṣe? Oh, ok, ìyẹn ló fẹ́ fi mú mi. Iye àwọn olówó tó ń tòsí ẹ̀ ta tí wò dá wọn lóhùn, ẹ lọ bá wọn. Kí ló kàn mí pẹ̀lú ò dá wọn lóhùn? Mo dìé mú kó má dá wọn lóhùn. Kí n bọ́tà, kí n lọ ṣe
Kò sí nǹkan tó fẹ́ bá mi sọ, Táíwò, ó máa lọ ṣe ni.
Rádaràda.
Ó máa lọ ṣe ni, ó máa kó yẹn wá bá mi bíbá ẹ̀. Èwo ni kò ní nǹkan kó má lè fi pa owó wá fún mi? Ẹ́, ó máa lọ ṣe ni, èwo ò ní choice bó ṣe wà yẹn. Ah ah, màá máa mu gàrí láàárọ̀, mu gàrí lọ́sàn-án, ìwà àti ta ni? Odidi 1 million. Ha.
Má ṣe gbàgbé bí ẹ ṣe ń bá bọ̀. Ó jọ.
Táíwò, so nǹkan tó ń jẹ́ kó yé mi ni pé after explanation ọ̀rọ̀ yìí tó ṣe fún ìyàwó ẹ̀, ó sì tún sọ pé kó lọ ṣe.
MK, ara ń jẹ́ kó máa yé mi pé kí n lọ bá ti tó, kí n lọ ṣe, pé ẹ kò ṣáà ju alẹ́ ọjọ́ kan lọ, pé kí n ṣe, kí n gba ₦1 million yẹn lọ́wọ́ ẹ̀.
Àbẹ́, ah!
Lọ́hùn.
Mi ò believe ẹ̀. So obìnrin kan lè wà tó máa ní kí ọkọ òun kó lọ ṣe ṣìnà nítorí owó?
Ọlọ́run sọ ẹ̀. Mo tẹ̀ tí wọ́n bá ń pò pé mi ò lè ṣe, mi ò lè ṣe. Next thing tẹ́lẹ̀ máa sọ fún mi, ẹ̀ẹ́n, ṣé mi mọ̀ pé opportunity come but once, pé tọ́lọ́run bá máa ràn yàn lọ́wọ́, kò ní sọ̀kalẹ̀ kó wá ràn yàn lọ́wọ́. Báwo lèmi ṣe mọ̀ bóyá kì í ṣe Bọ́lá ti tó lọ Ọlọ́run rán sí mi? Sórí bó ṣe lanu yẹn lèmi náà ṣe lanu lẹ̀ báyìí, kódà mi lè pàdé.
Irọ́ ni o. So nígbà tọ́rọ̀ dé débi tó dúró yìí, jọ ọ̀rẹ́ mi, kí ló fẹ́ ṣe?
Ah, ọmọ ó, mi ò mọ nǹkan tí n tiẹ̀ fẹ́ ṣe, mo ṣe ń rò báyìí.
Kí ló mì? O mọ nǹkan tó fẹ́ ṣe, o sì ń rò. Ṣé o wà ókè ṣá? O mọ nǹkan tó ń ṣe lóòótọ́. O rẹ́sẹ̀ wèrè, o bú. Ṣé tọlọ́gbọ́n ló fẹ́ bù? O rọ́ ọmọ olówó tó yẹ kó o fẹ́, o sọ pé tálákà ló fẹ́ bá lọ. Ṣó gbádùn ṣá?
Ah, MK, kí n lọ bá.
Bọ̀bọ̀, lọ bá baby yìí kó tó di pé change mind ẹ̀. Ṣé ó dìgbà tó bá change mind ẹ̀, tó máa pe nọ́mbà ẹ̀ tí ò ní gbé kọ̀, wàá wá délé, ó máa lock gate, ṣé gbà yẹn ló ṣe máa change mind ni? The earlier is better, nǹkan tó lóyìnbó sọ nìyẹn. Dídé kó ṣe normal. Ẹ̀yin ọmọ yìí dà? Ọ̀gbẹ́ni, túra ká, kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Oh, ìfẹ́ dùnà máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀.
Hello, mommy.
Báwo ni ọkọ mi?
Adúpẹ́ o, mommy. Báwo ni weather Canada?
Ah, òtútù yẹn tiẹ̀ wá yàtọ̀ lénìí yìí, ọkọ mi. Àfi bíi pé ní ni mo tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọ Canada ni.
Èyà, ẹ pẹ̀lẹ́, mommy.
Ó ṣèjàre, ọkọ mi. Eh, that remind me. Ṣé wọ́n dẹ̀ ti bẹ́ẹ̀ fix àwọn bedroom yẹn? Then ilé yẹn, ṣó like ẹ̀?
At least ó wà durable for now.
Àbádẹ́ ní ká ra big house yẹn fún ẹ. But you know, obìnrin ni ẹ́, ilé ọkọ ló dẹ̀ ṣì ń lọ.
Mommy, is anything too big for me?
Ìyẹn kọ́ là ń bẹ̀ ẹ́ sọ. Eléyìí tá a ṣe fún ẹ gan-an, inú bàbá ẹ gan ò really dùn sí i. Because ó ń sọ fún mi pé wọn kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọ obìnrin, kò kì í jẹ́ kán serious.
Mommy.
Bẹ́ẹ̀ ni, ó kàn máa dàbíi pé à ń fi ojú àṣà wa tẹ́lẹ̀ ni.
Mommy, ìyẹn ò mean now. Nǹkan tíyàn bá máa ṣe, òun náà ló ṣì máa ṣe.
Mi ò ní accept yẹn o, because ayọ̀ ti di ẹ mú. Irọ́ wá dà náà tí bàbá ẹ̀ sọ ń sìn. Ẹ́ láti jọ ìyá ní kò lọ mọ́kọ wá. Ṣòdè sí wá mọ́kọ wá ń sìn.
Mo ti mọ̀ pé ibi tẹ́ ń gbọ́rọ̀ lọ náà nìyẹn.
Ibo ni ìbá tún bọ́rọ̀ lọ? Jọ̀ọ́ sọ fún mi.
Ẹ wo bẹ́yìn àti daddy ṣe máa ń pressure mi lórí lọ mú ọkọ wálé yìí.
Ó kàn máa ń yà mí lẹ́nu ni because mélòó lọ́jọ́ orí mi?
Kì í ṣáà ṣe wípé mo ti dàgbà jù bẹ́ẹ̀ yẹn náà.
Ìwọ ò bá dẹ̀ darúgbó kó tó mọ́kọ wálé. Ṣé wò rí wedding Díọlá ta lọ ní Canada ń bíbà? Ó rí bó ṣe yẹ.
Mo ti mọ̀ pé ẹ máa mention Déọlá again. Kí ló dé?
Yes now, n máa mention ẹ̀ torí ó ṣe é nígbà tó yẹ, ó dẹ̀ gbayì. Ṣé wò rí èjì tó ṣe wedding? Òun la ṣe ń sọ fún wọn náà pé kó o mọ́kọ wá, káwa náà tiẹ̀ rí nǹkan pẹ̀lú ẹ̀.
Ah, but mom, nígbà tí ọkùnrin ò toast mi, ṣé kí wọ́n lọ toast wọn fara mi ni? Ah, torí pé mo fẹ́ ṣe wedding.
Ìwọ náà rẹ́rẹ́ ẹ sílẹ̀, wọ́n máa dúró. Wo Báyọ̀ tó fi ẹ́ sílẹ̀, ẹ́ ó lóò kí n gbọ́rọ̀ ni. And kò lè control ẹ, ẹnu ẹ̀ ò ká ẹ.
Ah, ẹ wo mommy, mo ti gbọ́, màá try.
Ìwọ ló mọ o, a kú sọ tiwa ò ní sọ pé àsọ fún ẹ.
Mommy, mo ti gbọ́ o. Ah.
O ò kéré sí mọ́, o ò dẹ̀ gbọ́dọ̀ padà sí Canada.
Láì ṣe pé o ti rọkọ̀.
Ó dáa mummy, mo ti gbọ́.
Ẹ sọ tèmi fún ẹ ní o.
Ó dàbọ̀ mà.
Okay o, kó take care, my dear. Ó dàbọ̀.
Bye bye, love you. Mummy àti lọmọkọ wá lọmọkọ wá yìí. Ah, ó ga o. Ẹ wọ ẹ fi mí lẹ̀ jàre.
Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ.
Tito, stop it. Kí ló try àti máa ṣe yẹn?
Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣètò. Yeah. Alẹ́ ọyọ́ kan péré, yeah, kì í ṣe.
Ọ̀gá fọ́níṣọ̀, mi ò like gbogbo tẹ́ ẹ bá mi pàfọ́ọ̀mù yìí o. Oṣù tó lọ, ẹ sọ kí ẹ máa fún wa ní owó ilé tẹ́ ẹ jẹ. Tẹ́ bá dẹ̀ wo kàlẹ́ndà yín báyìí, ẹ máa rí pàtó wà ní ọjọ́ kẹrin nínú oṣù tuntun. Owó ilé tẹ́ ẹ jẹ ó ti dowó ilé oṣù 6 báyìí o.
Ọ̀gá agent, ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ, ó yé mi náà. Kò ń ṣe pé kóhun èmi náà kì í sanwó ilé tí mo jẹ. Iṣẹ́ wa tó slow díẹ̀ ló fà á. Ṣe wá rí, lágbára Ọlọ́run, nínú oṣù tá a wà yìí, máa sanwó ilé tí mo jẹ.
Oṣù tá a tẹ wà yóò tiẹ̀ lè kò tiẹ̀ lè dé half, torí tí wọ́n máa fún yín títí on the 10, tẹ́ ẹ bá san owó ilé yín, mo mọ nǹkan tí màá ṣe fún yín o.
Mo ti sọ fún yín, ẹ mọ̀ pé kówó ilé mi tó dì o, má ti pè yín, má ti fún yín. Tí ò bá ń ṣiṣẹ́ wa tó slow, èmi náà ń ṣe onígbèsè.
Èmi náà ti sọ sílẹ̀ tí mo ṣe dé. Tí kò bá ń ṣe ọlá bí ẹ ṣe jẹ́, èmi náà kì í aláwọ̀ gbogbo nonsense tẹ́ ẹ bá mi pàfọ́ọ̀mù yìí o. Mi ò gbádùn rárá.
Ọ̀gá agent, mo ṣáà ti bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀lúàbí, mo ní kẹ́ má bínú.
Èmi náà bínú, mo kàn ní kí n wá wọ́ọ̀nù yín ni, torí tí bá ní kí n ṣe nǹkan tó nílé kí n ṣe, ẹ máa hate mi forever.
Ọ̀gá agent, ẹ ti ń pariwo, àwọn oníbọ̀ wà nílé.
Ooo, èmi ń pariwo, mo ń pariwo, ẹ tí ì rí ariwo. Mo fún yín jọjọ Saturday, tẹ́ bá kó àwọn èkìsà yín tẹ́ ẹ pè ní ẹrù tẹ́ ẹ kó síta, máa kó àwọn ọmọ wèrè wà tí wọ́n gbọ́n nǹkan kan tó ti gé tiwọn lọ, wọ́n máa wá lu gbogbo yín, wọ́n máa kó ẹrù yín bọ́ta, máa lù yín kúrò nílé rádaràda. Tíṣẹ́ fọ́níṣọ́ bá gbé yín mọ́, ẹ̀ẹ́dẹ̀ wá sẹ́mi ṣe fọ́gá wà ń bẹ́ àbálábàárù kí ẹ lọ́ bá wọn gbé ń sábó rádaràda. Mo fún yín jọjọ Saturday. Rubbish.
Táíwò, ìwọ ló ń fìyà jẹra ẹ̀. Lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, kó gba 1 million. Ìwọ náà wọ́n sìn, agent wa ó ń pariwo lé wa lórí nítorí ₦150,000. Ṣé o mọ iye 150K tó wà nínú 1 million ṣá? Ó dẹ̀ dúró síbi bẹ̀yẹn, òun jẹ́ kí agent máa fi wá ṣẹlẹ́yà ládùúgbò.
Alẹ́ ọyọ́ kan péré, yeah, kì í ṣe ọyọ́ kan péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré.
Hey. Yeah. Alẹ́ ọjọ́ kan péré, yeah. Kì í ṣe ẹyọ kan péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré.
MK, sórí pé èṣù lóbìnrin.
Wàláì tàláì, ò parọ́.
Pẹ̀lú gbogbo bí mo ṣe nífẹ̀ẹ́ ara tó, bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yìí tó. Bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yìí tó.
Sori Táíwò, tí n bá sọ pé kí n fi ẹnu wá sọ fún ẹ, mo mọ̀ pé ò ní believe mi. Òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe yìí. Ṣé o ti wá rí nsìn? Can you imagine?
MK, ṣó mọ nǹkan? Òkú méjì máa bọ́ ọlọ́run lélẹ̀ ni. Mo máa ní òkú èèyàn lọ́rùn lẹ́ni. Tí n bá fi lè délé yẹn, tí mo bá ara ń bẹ̀, tí mo fi lè bá lábẹ́ òrùlé yẹn, mo máa ẹ̀ní ni máa pa bó ṣe wà.
Calm down, Táíwò, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ló ṣe ẹ́ náà? Wáyé tó ṣe ṣe báyìí? Òkú ò kí ń wó ruru ká wà ruru. Meanwhile, in other hand, òkú máa ń wó ruru tá máa ń wà ruru. Let me tell you something. Ṣé o rí níbi tọ́rọ̀ dé dúró yìí? Ó láti level up ni. Yes, ó máa level up ni. You will change your plan, you change your game, then you level up to next level. Ó lè kọ̀ wá lójú kan, kó máa ṣe kékeré, má máa ṣàgídí agídí tálákà kọ́. Wọ́n level up ni now.
Level up bíi ti báwo? Mi understand. Ṣé nǹkan tára ṣe yẹn ṣó make sense ni? Àní kí n lọ ka mọ́lé, ó sọ pé kí n level up, kí ló fi jọra wọn sìn?
Táíwò, má máa ṣe bí ẹni pé ó dọ̀ ọ́, má máa ṣe bí ẹni pé ọ̀blangata ẹ̀ ó lò. Wáyé tó ṣe ń ṣe báyìí? Ara ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, then wàá wò pé ok, wàá máa observe ẹ, ò ní páláriwo. Wọn náà ṣáà lọmọ kan tó ń disturb ẹ ní corner now. Yes, ọlọ́mọ kan tó ń disturb ẹ ní corner, wàá lọ bá ní wọ́n náà change game ẹ, wàá lọ bá. In fact, let me tell you, kò ṣe pé o kò fẹ́ lọ bá ẹ, kò fẹ́ ní one night stand nìkan. Táíwò, ó máa fẹ́ ni o. Yes, ó máa fẹ́ ẹ, ṣe wedding, wàá bímọ fún, á bímọ fún ẹ, ẹ máa wà forever ni.
Ẹ̀mú kí ló dé? Ó dẹ̀ ń tì mí gbọ̀ngbọ̀n, tì mí gbọ̀ngbọ̀n, ó ti fast jù náà. Ok, kí n lọ bá, kí n fẹ́ ṣáà ẹ̀ ti bára wa sọ̀rọ̀ débi pa àti ẹ̀ ń fẹ́ra wa débi pa fẹ́ bímọ fúnra wa now. Tí má tiẹ̀ wá lọ ṣe nǹkan tó sọ, ibo ni kí n fi ara sí?
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́ tó ń ṣe bí ọ̀dẹ̀ báyìí náà, Táíwò? Kí ló ṣe ẹ́ náà? Asọ́lọ asọ́bọ̀, o tún sì ń sọ ọ̀rọ̀ àrà náà, àrà tí mo sì fi fídíò ẹ̀wọ̀n ẹ tí bàbá olówó tó wá gbé tó gbé tó orí gbogbo nǹkan tó jọ ṣe ni.
Mo wò má sọ fún mi, mo ti fojú mi ra mi rí.
Sórí Táíwò, lọ bá ọmọ yẹn kó o lọ fẹ́. Ìwọ àti àrà ẹ ní future papọ̀. Yes.
Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán.
Ara. Ara.
Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ.
Now let me tell you, mo ti ní ìyàwó lé, èmi àti ìyàwó mi á dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. If at all gan, tí má tiẹ̀ máa gbà láti ṣerú nǹkan báyìí, ẹ̀rí ọkàn ò ní jẹ́ ń gbádùn because mi lè cheat lórí ìyàwó mi. Now ìwọ náà fi rẹ sípò ìyàwó mi náà. Tó bá jẹ́wọ́ ni ìyàwó mi, ṣé inú ẹ̀ máa dùn tí má cheat lé ẹ lórí ni?
Wo fi ẹ́ lẹ̀ jàre, adẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, ó ń pariwo ìyàwó, ìyàwó, ìyàwó. Ṣùgbọ́n nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí.
Ah, kí ló mean by nǹkan tí ìyàwó mi ṣe lọ́wọ́ báyìí? Mi ò understand statement yẹn.
Bóyá ọkùnrin wà lórí ẹ̀ tó ń bá sùn, ṣó mọ ni?
Tító, mi ò lè gbárù nǹkan bẹ́yẹn. Báwo ló ṣe máa sọ̀rọ̀ statement yẹn sí ìyàwó mi? I don't like it. O ṣe máa sọ fún mi pé ọkùnrin kan wà lórí ìyàwó mi? Mi ò fi ìyàwó mi báyọ̀ ṣeré o. Excuse me. Ẹ gbà mí. Ara, níbo ló ti rí fóònù?
Ṣé fóònù?
Ọgbọ́n kan tí mo sọ fún ẹ, níbo ni o ti rí fóònù?
Ọ̀rẹ́ mi tá jọ lọ sí secondary school ló fún mi kí bóun tọ́jú ẹ̀.
Ọ̀rẹ́ ìtẹ́jọ́ lọ sí secondary school ló ní kó bóun tọ́jú ẹ̀. Ara, then kí wàá lóde tó ń tọ́jú ẹ̀ fún mi? Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló ní kó bóun tọ́jú ẹ̀, why you hiding this phone from me?
I mi ò I.
Kò sí wàhálà, ọ̀rẹ́ ti yé mi. Anyway, mo ní kí n wá sọ fún ẹ, mo ti fẹ́ máa lọ sọ́dọ̀ Títò because Saturday ni bọ̀bọ̀ agent yẹn dá pé òun fẹ́ wá gbowó ilé mi, dẹ̀ ní fẹ́ ní further embarrassment. Jẹ́ kí n tètè máa lọ.
Ẹ̀hẹ́, ọkọ mi, ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Mo mọ̀ pé kì í ṣàṣe náà. Ẹ́ ó dẹ̀ wá ṣe bí àṣẹ tẹ́lẹ̀. Lọ kó ṣe nǹkan tó máa ṣe kó gba 1 million. Ẹ ọkọ mi. Má pẹ́ o.
Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣètò. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣètò.
Hello.
Hello, Ara. Báwo ni?
Ṣé o ti gbàbẹ̀ lọ síbi iṣẹ́ ni?
No. Mo ṣì wà níbí.
Ah ah.
Hope no problem.
Mo rò wípé alẹ́ ọjọ́ kan péré ni. And why are you still there by now? Wo time, aago 2 ọ̀sán ti kọjá now.
Anyway, mi ò tí ì sure 'cause mi ò mọ time tí màá kúrò níbí and I'm not leaving here anytime soon.
Why?
Kò sí nǹkan kan. But tó bá ṣe jẹ́, màá jẹ́ kó mọ̀.
Ọ̀gá furniture, ó ti ń ṣe ju ara ẹ lọ ò ṣó mọ̀?
So, Ara, Ara, calm down. Ó mọ nǹkan. Bá mi send account number ẹ. Jẹ́ kí n ṣe 500K sí ẹ. Kó sanwó ilé tá jẹ, then kó keep change tó kù.
Irọ́, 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 jẹ́ kó pé 600K. Mo fẹ́ ra aṣọ mọ́mì Lára. Next month ní wedding ọmọ wọn.
Ok. Bá mi send account number ẹ, màá ṣe sí ẹ nsìn.
Ah, ó ṣé ọkọ mi.
No, it's okay. It's okay. Kò sí wàhálà. Bá mi send ẹ. Tí má ti drop call yìí, màá ṣe sí ẹ. Irú obìnrin wo leléyìí? Ṣé ìyàwó leléyìí àbí sùnmọ́ náà? Ó mà ga o.
Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Ìfẹ́ dára púpọ̀. Oh, ìfẹ́ dùn ó máa joyin lọ. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn.
Yeah. Alẹ́ ọjọ́ kan péré, yeah, kì í ṣe ọjọ́ kan péré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe nǹkan tó kéré.
Má ṣe gbàgbé bí ẹ ṣe ń bá bọ̀. Ó jọ̀ọ́, má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wálé. Ó jọ̀ọ́, má ṣe gbàgbé. Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Má ṣe gbàgbé bí ẹ ṣe ń bá bọ̀. Oh,
Ẹ Táíwò, wọ àwọn aṣọ yẹn wò náà.
Tító.
Wọ́n wọ̀.
Kí wọ́n sìn?
Of course.
Èmi rò pé tá a bá ń jáde nìkan ni màá wọ̀ ni.
Wọ́n wò jàre, wọ́n máa ṣe bí àwọn ará oko wọ́n.
Ok, kò sí wàhálà.
Má ṣe gbàgbé. Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wá.
Wow, you're looking so hot.
Ẹ̀ẹ́n, Tító.
I swear you are looking so cute.
So mo fine?
Táíwò, mi ò lè parọ́ fún ẹ. You are looking so handsome. So àwọn aṣọ tó máa ń wọ̀n gbà yẹn, òun ló hide the cuteness yẹn. Ẹ̀hẹ́n.
Stop ẹ jọ̀ọ́, Tító ti fẹ́ máa wáìn mi.
I'm serious.
Cuteness wo? Ẹ̀ẹ́n.
Yes.
Tító, sórí, mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Ìwọ náà wò, technically, ó ti change life mi. Èmi furniture tí mo máa ń wọ any outing tẹ́lẹ̀, ó dẹ̀ lọ ṣe shopping fún mi. I love you so much.
Má ṣe gbàgbé bí a ṣe ń bá bọ̀. Ó jọ̀wọ́ wálé. Ó jọ̀ọ́, má ṣe gbàgbé.
Táíwò, má rò wípé torí pé mo ask you out the other time, má rò wípé mo cheap o. Ó ní luck lọ́wọ́ mi ni. I don't just know why I love you. Ṣé kí n má tàn yẹn? It was love at first sight. Níṣẹ́ ló wá dàbí pé oògùn ló lò fún mi. I used to be strict about men, even when other men ask me out. Mo máa ń feel like they are gold diggers. Bó ṣe ń wò mí, Canadian ni mí, Canada ni mo ti finish study mi. In fact, ibẹ̀ ni àwọn parents mi ṣì wà. Má jẹ́ kí n tàn ẹ́, pressure mumsy mi ló jẹ́ kí n sá wá sílé. Wọ́n ti ń bá mi sọ ọ̀rọ̀ marriage jù. Every now and then, wọ́n máa ń ní pé kí n mú ọkọ wá sílé. Even with the distance between us now, wọ́n ṣì máa ń sọ ní every day wípé àwọn fẹ́ kí n marry early. Wọ́n ní pé nítorí wípé àwọn marry late, torí ẹ̀ ló fi jẹ́ wípé èmi nìkan ni wọ́n bí. And she wants many grandchildren. Ṣó rí, ilé tá wà nínú ẹ̀ yìí, èmi ni mo ní. Popsi mi ló rà á ní time tí mo fi wípé kó fi wá ṣe TV console nìyẹn sínú parlour. Ṣó rí, ó kọ̀ ra ilé yìí fún mi wípé kí n máa gbé bẹ́ẹ̀ títí tí màá fi rí ẹni bí ọkàn mi. Má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ṣé o lè jẹ́ ẹni náà?
Tító, ẹni wo?
Ní tó bọ́ sọnù lọ́wọ́ mi tí mò ń wá kiri.
Tító, ṣòrí, má jẹ́ kí n parọ́ fún ẹ. Gbogbo nǹkan tí ọkùnrin wá láyé, òun ló wà lára ẹ̀. You are so pretty. In short, you are everything a man will ever dream of. Àmọ́.
Táíwò, ṣé mo ní àmọ́ kankan ni?
Ìyẹn kọ́ ni mò ń sọ, Tító, kò rí bẹ́ẹ̀. Àmọ́ tí mò ń sọ ni wípé mo ní limitation. Limitations wà fún mi. You know I'm not rich. Ìwọ dẹ̀ rí, ọmọ olówó ni ẹ́. Furniture lásán lèmi. Kò dẹ̀ sí bí alágbàro ṣe ní agbára tó, ẹni tó gbé oko fúnro òun lọ̀gá ẹ̀.
Oh, ó tẹ̀ tí yé mi. Ó mean pé mi ò ní respect àbí mi, I will not be submissive to you.
Tito, that is exactly what I'm talking about.
Taiwo, èmi náà ti learn life lesson yìí torí this same thing you just mentioned is what made me single till today. Every man are scared of me immediately tó bá ti mọ̀ pé I'm from wealthy family. So I promise to be submissive and humble to you. But má gbàgbé wípé èèyàn ni wá o. We have our differences. Mo lè ṣe agídí pẹ̀lú ẹ sometimes, kò kí ń ṣe ìgbéraga o. Just accept me as a normal girl. Don't view it from another angle. Mo fẹ́ kó mọ̀ pé mi ò kí ń proud. That is if you truly want me.
Bọ́lá Títò, mo nífẹ̀ẹ́ and I want you for real.
Ah, Taiwo, you speak so well. Ṣó kàwé ni?
Tito, it's a long story. BSc holder ni mí. Mathematics ni mo study ní University of Lagos. Unilag ni mo lọ. Condition ló sọ mí di roadside furniture torí tí mò ń ṣe yẹn.
I'm so sorry. Taiwo.
It's okay.
I love you so much.
Tito, I love you more.
Is that yes from you?
Capital yes. I want you. And I want you forever.
I want you more.
Ah, ayé mi ti bàjẹ́. Mo ṣera mi.
Sí ara ayé ò tí bàjẹ́ o. Now jẹ́ sọ fún ayé ò tí bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bàjẹ́ báyìí ni. Sórí, màá ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà nítorí ìwọ ló sún mi báre. Tí o bá ń ṣe opportunity alẹ́ ọjọ́ kan tó fún mi, sọ fún mi báwo mo ṣe fẹ́ pàdé ìyàwó mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ó sún mi báre ni. Ṣó wá rí wípé àtorí nǹkan ṣe kan lọ́lọ́run? Tí o bá ń ṣe wípé o cheat on me, tó treat mi bó ṣe treat mi yẹn ni, mi ò ní ní courage láti wá bá ìyàwó mi, olólùfẹ́ mi. So mo wá sọ fún ẹ lẹ́ni wípé thank you so much, mo dúpẹ́ for treating me the way you did, because ó tọ́pẹ́ náà. Tí o bá ń ṣe bẹ́ẹ̀, báwo mo ṣe fẹ́ débi ilé ni? And then ọpẹ́ yẹn ò tán síbẹ̀ o, màá tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún opportunity alẹ́ ọjọ́ kan tó fún mi, because alẹ́ ọjọ́ kan tó fún mi yẹn, òun ló wá bí ọ̀pọ̀lọpọ̀ alẹ́ tí màá wá lò pẹ̀lú olólùfẹ́ mi.
Ọkọ mi, jọ̀ọ́, má ṣe báyìí fún mi. Táíwò, ìwọ náà wò, èṣù tá ti mọ̀ lọ́jọ́ ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Jọ̀ọ́.
Oh, so ó ti mọ̀ pé ṣù ni ẹ. Ah, Ọlọ́run ṣe. So inú mi dùn pé o mọ̀ pé ṣù ni ẹ. Inú mi dùn wípé o mọ̀ pé ṣù ni ẹ. You see, let me tell you, mi ò nẹ́jọ́ wẹ́wẹ́ tí mo fẹ́ bẹ́ẹ̀ tó. Ìyàwó mi ti parí ọ̀rọ̀, ó ti sọ fún mi pé a fẹ́ ṣe wedding ní November ọdún yìí. Bẹ́ẹ̀ni, Ontario, Canada láti fẹ́ ṣe. Come if you can. Tó bá lè wá, you are invited. See, hey, hey, hello, hey, má súnmọ́ mi. Tó bá súnmọ́ mi, má dé yín wá bí ajá, má dé yín wá bí bulldog. Kí ló ń ṣe ẹ́? Ṣé ọkọ mọ̀ bí ẹ ṣe? Ìwọ àti gẹ́tọ̀, ìwọ àti talẹ́jọ́ bẹ̀rẹ̀, ó dá ọkọ ẹ̀ mọ̀ rádaràda.
Ah, mo ṣera mi pọ̀.
A ní kẹ́ máa lọ, ẹ máa lọ lé yín. Ó yá, ó yá, ó yá, ẹ máa lọ.
Alẹ́ ọjọ́ kan.